Àṣírí ńlá nímọ̀ ti tú síta báyìí. Ìdí tí ajíhìnrere tòótọ́ ni ìyẹn màmá mi Tọ́pẹ́ Àlàbí kì í fi lọ kọrin ní àwọn agbọ̀ndàn bìkan tí wọ́n bá pè é sí o. Ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Fẹ́mi Adébáyọ̀ bó sórí ayélujára lọ sí pẹ̀lú àwọn newspaper kan tọ́ ìyẹn Aládùkẹ́ ti bọ́ síta tó sì fèsì ńlá sọ̀rọ̀ náà. Èyí lohun tó sọ. Ǹjẹ́ yìí náà ti rí post Zlatan eléyìí tó ń trend lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára o? Àwọn online lọ ti mú Zlatan sọ̀wọ́ báyìí o. Èyí lohun tó ṣẹlẹ̀. Báńkọ́gbì ti ṣẹlẹ̀ o. Àwọn ènìyàn mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní dá owó fún ìyẹn Aládùkẹ́, ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀, látàrí tó mọ̀ ṣẹlẹ̀ sọ́mọbìnrin yìí lọ́sẹ̀ tó rí kọjá o. Sunday Ìgbòho, ọkùnrin takuntakun ni ọmọ tí wàá fẹ̀mí ìmoore hàn fún kábíyèsí tiwa ọba Olúbàdàn o. Bí ẹ bá wà, ẹ fi kalẹ̀ sí, ẹ wá fojú lóúnjẹ, bẹ́ẹ̀ sì ni kẹ́ ẹ fi tiyín lóúnjẹ pẹ̀lú àwọn òròyìn tá a kó wá lọ́jọ́ tòní o. Ìtọ́lódodo lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ti ń pariwo wípé tọ́ ẹ bẹ̀rù obìnrin o, obìnrin abìdí yànyàn làwọn èèyàn sì ń gbé ọ̀rọ̀ yìí pò yí ẹnu káàkiri nípa Sanusi Mẹ̀múnátì Ọmọ́táyọ̀ aya Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Aládùkẹ́. Ọlọ́run ọba nìkan mà ló ní ìdájọ́ àfihàn pinran, bẹ́ẹ̀ sì ni agbẹjọ́ ẹnìkan dá agbá ó sì kà mọ̀ ní. Lóòótọ́ làwọn fámìlì Fẹ́mi Adébáyọ̀ náà ti rán yàn jáde láti wá sọ ipa tiwọn nípa ọmọbìnrin yìí o. Àti látàrí ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé pòòyè káàkiri, lóòótọ́ ni àwọn méjèèjì òkùnkùn sí ní ọ̀dẹ̀ẹ̀dẹ̀ ara wọn mọ́, táwọn kan sì wí pé kò yẹ kó tó yìí, ṣé nítorí wípé wọ́n ní ìyẹn Aládùkẹ́ máa ń sọ Fẹ́mi Adébáyọ̀ káàkiri location, ṣé wá ló deserve èyí? Tọ́ ọ̀rọ̀ ìdílé mọ̀mọ́ lágbára, bẹ́ẹ̀ sì ni lápá kan náà ọ̀rọ̀ lọ́kọláya ọ̀mọ̀ sí dá sí. Gbogbo ẹ̀yin online blogger tẹ́ ń gbé káàkiri, ẹ ṣe mí dán o. Ọmọkùnrin ajìjàgbara dáadáa ní táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Sunday Igboho sáà, inú bàbá ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí pé wọ́n ti pókọ rẹ̀ rẹ́ láàrin àwọn wanted tí wọ́n ń wá lórílẹ̀‐èdè yìí o. Báyìí la ṣe rí Sunday Igboho, ọmọkùnrin ìbílẹ̀ ní tó máa ń jìjàgbara fáwọn ọmọ àlẹ́ rẹ̀. Báyìí ló ṣe lọ sí ọ̀dọ̀ Olùbàdàn tó sì lọ dúpẹ́, ó wólẹ̀ tó sì fi ẹ̀mí ìmoore hàn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, tí wọ́n sì gbéra pa tí wọ́n lọ sọ́dọ̀ ààrẹ wa lórílẹ̀‐èdè yìí o, láti bá ààrẹ sọ gbólóhùn méjì àbí mẹ́ta lórí ọ̀rọ̀ ayé rẹ̀ wípé tọ́ ẹ yọ ọmọkùnrin kúrò nínú àwọn wanted list náà, kẹsìjà gbàgbé tó ti ṣẹlẹ̀ níwọ̀n ìgbà tó jẹ́ pé ààrẹ àná ló ní kí wọ́n mú ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní bàbá mi, ẹ má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀. Lẹ́nu kan Olùbàdàn ọba wa dáadáa ní ìlọ́mọ̀bá Ìgbòho rìnrìn àjò náà tó fi di wípé wọ́n ti pókọ rẹ̀ rẹ́ láàrin àwọn wanted tí wọ́n ń wá báyìí o ní orílẹ̀-èdè yìí. Èyí ni Sunday Igboho sì fi wá tí kámẹ́rà gbé e lọ́jọ́ tòní pé tọ́ Sunday Igboho ti lọ́ọ́ fẹ̀mí ìmoore hàn ní ọ̀dọ̀ Olùbàdàn tiwa. Bídèmí Kòsọ́kọ́, ọmọ òṣèré ilẹ̀ wa tó gbajúgbajà dáadáa ní tó sì à ń sọ́ọ̀mù tó pupa lómílómí, ìyẹn Jídé Kòsọ́kọ́, ọmọ rẹ̀ mọ̀ ti bí ọmọkùnrin làǹtìlanti. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti bẹ̀rẹ̀ sí ní kí Abídèmí Kòsọ́kọ́ lórí ayélujára báyìí. Kódà níṣe ni ọ̀pọ̀lọpọ̀ gan ti ní fàkànnà bọmọ tuntun sórí ayélujára, jẹ́ àbọ̀mọ tuntun ní nǹkan, torí wípé ọ̀pọ̀lọpọ̀ comment ló ń lọ báwọn kan ti ń wípé ah ah, ìdílé Jídé Kòsọ́kọ́ gbogbo wọn kàn sáà rẹwà ní, gbogbo wọn kàn sáà mú pupa bàbá wọn ni, àbẹ́ ẹ̀ wá rí nǹkan. Báyìí ni Bídèmí Kòsọ́kọ́ ṣe welcome ọmọ tuntun sínú ìdílé rẹ̀. Tia Williams, aya Saheed Balógun gbà kan rí, òun lọ́kọ́kọ́ kí ọmọbìnrin yìí lórí ayélujára tó sì kí dáadáa. Inú rẹ̀ dùn o pẹ̀lú àwọn write-up tó nice dáadáa tọmọbìnrin yìí sì kọ ránṣẹ́ sí Bídèmí Kòsọ́kọ́ pé ah, bó o ṣe welcome ọmọ tuntun yìí, ó ní fojú sunkún rẹ o, kódà yóò jòló kọ tí ó sì dàgbà tó ní òdòbò, kódà á welcome rẹ̀ sí film industry pàápàá. Gbogbo àwọn èèyàn ló ti ń kí ọmọbìnrin lọ́tún lósì o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bídèmí Kòsọ́kọ́, àbẹ́yìn tẹ́ ẹ bá jólólùfẹ́ bàbá ẹ̀, ìyẹn Jídé Kòsọ́kọ́, ẹ fi àtẹ̀jíṣẹ́ tiyín náà ránṣẹ́ lórí abala àríwísí.
Kẹ́yìn náà kí ọmọbìnrin yìí kú wọ́n mọ tuntun o. Ọ̀rọ̀ mọ̀ dójú ẹ, gbogbo ẹ̀ mọ̀ ń di woro sí woro bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn Aládùkẹ́ àtọkọ rẹ̀ tí mọ̀ tó ń lọ lórí ayélujára láti bí ọ̀sẹ̀ bíi 2 làwọn èèyàn mọ̀ tí ń bá wọn fà lọ fà bọ̀. Ètò tó wá jẹ́ bàbá rí rẹ̀ gan ilé tó mọ̀ ṣẹlẹ̀ sí yẹn Aládùkẹ́ aya Fẹ́mi Adébáyọ̀ ìyẹn lọ́sẹ̀ tó rí kọjá pẹ̀lú àwọn gòdògòdò ńlá tí wọ́n kó lọ ti ilé oúnjẹ rẹ̀, wọn ò jẹ́ wọ́n mú péènì kúrò nílé oúnjẹ náà. Èyí la mọ̀ rí tí àwọn mọ̀lẹ́bí Fẹ́mi Adébáyọ̀ kan bọ́ sórí ayélujára lọ́jọ́ tàná o láti wá defend ọmọ wọn, láti wá sọ part tọmọ wọn ń bẹ̀ pẹ̀lú báwọn yẹn ṣe ń drag ìdílé wọn lọ́tùn lósì, torí níṣẹ́ la rí Fẹ́mi Adébáyọ̀ pẹ̀lú birthday party tó tún lọ lọ́jọ́ tàná táwọn èèyàn bọ́ sórí abẹ́ comment section rẹ̀ tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kòbákògbé lu ọmọkùnrin yìí. Kọ́mọ́bà wàá fẹ́ ti ṣe rẹ̀, àwọn mọ̀lẹ́bí Fẹ́mi Adébáyọ̀ bọ́ sórí ayélujára láti sọ part tiwọn pẹ̀lú n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìdílé Fẹ́mi Adébáyọ̀ àti ìyẹn Aládùkẹ́. Gbàrà tí wọ́n sì ti parí interview yìí táwọn newspaper yìí publish ẹ̀ sórí ayélujára báyìí, ìníyàn Aládùkẹ́ ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀ gangan ti bọ́ síta o, tó sì ti debunk. Ó ní gbogbo ohun tí wọ́n sọ pátápátá ẹ̀rọ ni. Ọmọbìnrin yìí jẹ́ kó di mímọ̀ fún wa pé 2025 báyìí òun fi sun ẹkún all through ni. Ó lóun tiẹ̀ ti lọ sílé Fẹ́mi Adébáyọ̀ lọ́jọ́ kan rí tó jẹ́ wípé àwọn family rẹ̀ ò gbà kó wọ́n wọlé, ìta lòun wà nínú ọ̀run àtọmọ tí wọn kò sì jẹ́ kó wọ́n wọlé, ṣùgbọ́n gbogbo tí wọ́n kúkú ṣe fóun pátápátá báyìí ó ti já sáyọ̀ o. Báyìí la ti rí àwọn online in-law, àwọn mọ́jì ó bàjẹ́ lórí ayélujára. Wọ́n ní ìyá Aládùkẹ́ gbá account number rẹ̀ sórí ayélujára, àwa máa surprise ẹ lọ́nà tó yàtọ̀ tọ́. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dá owó fún ìyá Aládùkẹ́, ìyá aya Fẹ́mi Adébáyọ̀ báyìí o, tí wọ́n sì ti ń surprise ẹ̀ láwọn owó ńláńláńlá pé wò ó, fọkànbalẹ̀, wàá gba ìsọ̀ mi, wàá gba ṣọ́ọ̀bù mi náà, ó mọ náà ń jẹ́ dáadáa tí wọ́n sì tún lọ bẹ̀rẹ̀ padà. Mọ́ lose focus o, ságbà fọlọ́n gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí. Ọlọ́run dúró tì ọ́, yóò sì dúró tì ọmọ rẹ̀ láṣẹ Èdùmàrè tọ́. Èyí ló tún lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọ̀la ńlọmọ́jọ́ bàjẹ́, wọ́n ti ní kọ́mọbìnrin gbá kanaba sórí ayélujára tí wọ́n sì ti ń kó àwọn owó ńláńlá sínú àkáǹtì yẹn Aládùkẹ́ o láti fi ṣàánú ẹ̀, láti gbé dìde padà látàrí tó ṣẹlẹ̀ sí lọ́sẹ̀ tó rí kọjá o. Àṣírí ńlá lọ́mọ̀ tú yìí. Màámi ajínrere tòótọ́ ni ìyẹn Evangelist Tọ́pẹ́ Àlàbí ló ń dọ́gbọ́n sí àwọn àlàyé kọ̀ọ̀kan níbi tí wọ́n ti pè é fún sọjí láìpẹ́ yìí o, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé tọ́ gbogbo ẹ̀yin olórin ẹ̀mí pátápátá, tọ́ ọ̀ bá ní ẹ̀mí ìmọ̀lára, ó fóní ọ́ o, ọ gbọ́dọ̀ wá ẹ̀mí mímọ́ Ọlọ́run rí. Èyí mọ̀ làwọn èèyàn mọ̀ gbọ́ lórí ayélujára tó fi ní abálájọ ẹ̀mí ìmọ̀lára yìí gan-an ni Tọ́pẹ́ Àlàbí ní. Ṣé ẹ rántí pé níwọ̀n bí oṣù bíi mélòó kan, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa yìí ó pe Tọ́pẹ́ Àlàbí wá kọrin fún mi lọ́jọ́ bí mi, bó tilẹ̀ jẹ́ pé ọlọ́jọ́ bí gangan ọmọ àwọn kan ló dé pàǹpá tí wọ́n sì pe Evangelist Tọ́pẹ́ Àlàbí tọ́. A rí i pé Tọ́pẹ́ Àlàbí ò lọ lọ́jọ́ náà, gbogbo àwọn èèyàn ló sì bẹ̀rẹ̀ sí ní kó ẹnu bò nínú ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí wá sọ níwọ̀n àná pẹ̀lú bí tó ti lọ ṣe iṣẹ́ ajíhìnrere rẹ̀ pẹ̀lú orin tó lọ kọrin nínú ìjọ tí wọ́n pè sí. Inú tí wọ́n ń ṣàlàyé wípé tọ́ gbogbo ẹ̀yin olórin, kìí sórí pẹpẹ lèèyàn máa ń gùn, kìí sì ṣe gbogbo ibi tí wọ́n bá pèèyàn sí lèèyàn máa ń lọ. Ní ẹ̀mí ìmọ̀lára, kí ni ẹ̀mí mímọ́ ń bá ọ sọ? Gàtẹ́mi mọ́ bá ní ọmọ jáde, má lọ ọbẹ̀, má lọ o. Èyí làwọn èèyàn tó fi ní abálájọ tí Tọ́pẹ́ Àlàbí ò fi lọ ọbẹ̀ ní ìgbà tí ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa mọ̀ pé tọ́ àmọ́ nítorí àsìmọ́tẹ́mì mọ́ bá a sọ. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, ojú tẹ̀ fi ń wò wá ọmọ ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń wò wá ò ní di. Ẹ jọ̀wọ́, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí kẹ́yìn náà lè bá a máa jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn. Ẹ ṣé púpọ̀, ẹ kú ìfarabalẹ̀.